Ẹ kú ilé yẹn èèyàn wa, ṣàlàáfíà lẹ wà. Ẹ káàbọ̀ sórí ètò Akọ́mọlédè, ìkànnì tá ti ń sọ nípa èdè àti àṣà ilẹ̀ Yorùbá. Akọ́mọlédè ló gorí afẹ́fẹ́. Ìtùnú lorúkọ mi, ṣàlàáfíà lẹ wà. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? A kú ọdún tuntun. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ti darapọ̀ mọ́ mi ní inú ẹbí yìí, ó ti yé yín gan. Nǹkan tí mò ń sọ, bọ́tìnì tẹ́tẹ̀ yẹn, ẹ ṣé gan-an ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Màá máa rí yín bá, ẹ máa rí mi wò. Ẹ̀yin náà tẹ́ dẹ̀ tí darapọ̀ mọ́ ìdílé yìí, mo fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa, ká lè jọ máa jíròrò nípa èdè àti àṣà ilẹ̀ Yorùbá lórí Akọ́mọlédè. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Lénìí, mo tún ti dé pẹ̀lú àṣàyàn ọ̀rọ̀ míì tá máa gbé yẹ̀wò lórí ètò lénìí. Mi ní sọ Gẹ̀ẹ́sì lórí ètò lénìí. Eléyìí tí mo ṣe, mo ti ṣe ẹ̀dà Gẹ̀ẹ́sì ẹ̀ ní channel mi tí mo pè ní No Holds Barred. A fẹ́ sọ̀rọ̀ náà nípa, ṣé mo tiẹ̀ ti ní, ó dáa jẹ́ kí n rán yín létí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ wa, mo fẹ́ kí ẹ ṣe yẹn ní kíá, kíá, kíá ńsìn kó tó di pé a tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà, ẹ ṣé gan-an ni. Ẹ jẹ́ kí n dẹ̀ máa rí èròǹgbà yín lórí nǹkan tí mo bá sọ lórí channel yìí. Kì í ṣe èmi nìkan ló yẹ kí n máa sọ̀rọ̀. Mo ti sọ tẹ́lẹ̀, èèyàn kan ò lè dá máa sọ̀rọ̀. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ sí rẹ̀, ẹ mọ̀ nǹkan táwọn Yorùbá ń pe irú wọn, mi fẹ́ dárúkọ irú bẹ́ẹ̀ lórí ètò yìí. Kí nǹkan náà tí mò ń sọ ni pé bí bá ti sọ èròǹgbà ọkàn mi, èmi náà fẹ́ kí ẹ sọ ti yín lórí ètò. Tó, àròjọ múso lókun, ẹ jẹ́ ká ṣe pàápàá. Ká gé pépèpé bí àwo bàbá ìṣọ̀nà. Lénìí, mo fẹ́ tún sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ Oòyè níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. Lórí ètò lénìí, mo fẹ́ sọ nípa bí Naomi tó ṣe, bí ó ṣe ń ṣe ṣekúṣẹyẹ, ẹ̀hẹ́n, kò dẹ̀ lè rọgbọ bẹ́ẹ̀. Tí ò bá sí níhìn, ó ń láti wà lọ́hùn. Ẹ dẹ̀ ti mọ̀ náà báyìí pé awuyewuye pé ó ti padà sáàfin tẹ́lẹ̀ tá a gbọ́ nínú ọ̀sẹ̀ ká tó ṣọdún tuntun, kò sí òótọ́ ń bẹ̀, kò tí ì padà. Àwọn ayélujára náà ń sọ pé ó ti padà ńgbà yẹn, kò tí ì padà. Ẹni náà tá à ń wò lórí ìwòran, ojú ìwòran yìí ni Ashley Adégòkè, ẹni tí ìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn ti ń sọ wípé, à, pẹpẹ sí o, olórí tuntun ni o. Ọba Adéwùsì ti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, àti ẹ̀ ń rí àwọn ìgbòkègbodò ẹ̀ lórí ní ààfin. Ó tiẹ̀ ní àwọn ibi tó lọ, tó lọ ṣojú kábíyèsí, nítorí pé nílẹ̀ Yorùbá tí tán bá ti gbé ọ̀pá àṣẹ tẹ̀lé ayaba, ó lọ ṣojú ọba ńbẹ̀ náà ni. Lọ́jọ́ ọdún Kérésì, ó lọ, a rí pé ó lọ sí ibi tó ń tọ́jú àwọn èèyàn sí, tá a mọ̀ sí ọgbà ẹ̀wọ̀n nífẹ̀ẹ́. Ó lọ, a dẹ̀ rí pé agbọ́pá àṣẹ ọba tẹ̀lé. Èyí já sí wípé ọba náà ló lọ bẹ̀. A dẹ̀ rí náà gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, àwọn tọ̀hún wọ́n ń kí ní kábíyèsí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé aṣojú ọba ni níbi tó lọ lọ́jọ́ náà lọ́hùn. Ìyẹn náà la fi wá ń sọ lórí ètò wípé, eléyìí ti kọjá pé Afẹ́ni ní kọ̀kọ̀, ẹni tó bá ti lè máa ṣojú ọba, tó ń lọ sọ́tùn, tó ń lọ sósì, ó ti kúrò ní ìyàwó tá a fẹ́ pamọ́. Kábíyèsí sọ fún gbogbo àgbáyé nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ wípé, àwa oníròyìn, àwa tá à ń ṣe atótónu lórí social media, àwa là ń rò bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ti rí náà báyìí wípé kì í ṣe èròǹgbà wa tá à ń pè ní bloggers, nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Àti wípé gẹ́gẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, Naomi ò sí ní Ilé Ifẹ̀. Ọmọbìnrin Ashley yìí, ó súnmọ́lé pẹ́típẹ́tí nípa àṣà. Ó mọ̀ nípa àṣà. Ó dẹ̀ ṣetán láti ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe nípa àṣà. A tilẹ̀ gbọ́ pé ó ní àwọn ìgbòkègbodò ló bóyá a fẹ́ ṣe ìṣẹ̀ṣe tó máa ń ṣe ní ààfin bẹ́ẹ̀. Èyí tí Naomi tó ní òun ò ní lè ṣe nítorí pé òun jẹ́ onígbàgbọ́. A ti bí lórí ètò yìí náà wípé, rí wípé, ńgbà tó dẹ̀ mọ̀ pé onígbàgbọ́ ni ẹ́, wípé òun gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, kí ló dé tó lọ sí ìdílé ọba lọ fẹ́ ọba? Ọmọbìnrin Ashley tá à ń sọ yìí, a gbọ́ wípé òun àti kábíyèsí gan wọ́n ti tiẹ̀ jọ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kó tó di wípé adé ọba ládé. Ẹ lè wá máa rò wípé, tó bá rí bẹ́ẹ̀, kí ló wá dé tọ́ba ò fẹ́ nígbà náà lọ́hùn-ún, tó jẹ́ wípé Naomi ló fẹ́? Gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Oòduà, ẹni tó bá ti, Ashley, ó jẹ́ ẹni tó ti bí ọmọ kan, kì í ṣe pé ó wà nílé ọkọ o, ṣùgbọ́n ó lọ́mọ obìnrin kan, ọmọ ọdún 8 ni. A dẹ̀ wá gbọ́ wípé ìṣẹ̀ṣe Ifẹ̀ ò gbà, kò gba ọba Ògúnwùsì láàyè láti fẹ́, láti jẹ́ kó jẹ́ pé ẹni tó ti bímọ síbì kan rí lá jẹ́ ìyàwó àkọ́kọ́ fẹ́. Ìdí náà nìyí tí ọmọ náà tá à ń sọ̀rọ̀ bá náà nìyẹn. Ọmọ Ashley ni, ọmọ obìnrin ni, ọmọ ọdún 8 ní bá ṣe ń sọ̀rọ̀ yìí. So ìdí nìyí tó jẹ́ wípé kábíyèsí ò lè fẹ́ Ashley ńgbà yẹn. A dẹ̀ gbọ́ nípa ìgbòkègbodò ẹ̀ lórí ètò ìṣúná kábíyèsí. A tilẹ̀ gbọ́ wípé ó máa ń ràn wọ́n lọ́wọ́ kán tó jọba nípa ètò ìṣúná tí owó bá, you know, tó bá kù díẹ̀ káàtó díẹ̀ lọ́wọ́ kábíyèsí nígbà náà lọ́hùn. A gbọ́ pé Ashley ó máa ń dìde. Èyí tó já sí wípé atótilétọ̀ lòun fún rẹ̀ láti bẹ̀rẹ̀. Ó mú owó ẹ̀ wá sí ìbáṣepọ̀ yìí ni. Èyí tí mo tiẹ̀ wá fẹ́ sọ lénìí ni nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Ifẹ̀ àti pé báwo ni Naomi ṣe fẹ́ wọnú irú ìṣẹ̀ṣe yìí pẹ̀lú pé ó ní pé onígbàgbọ́, ẹlẹ́sìn ìgbàgbọ́ lòun. Gbogbo wa la mọ nǹkan tí Ifẹ̀ dúró tó jẹ́. Ẹ̀hẹ́n. Ara ìṣẹ̀ṣe Ifẹ̀ ní ẹ̀rọbìnrin yìí, òòṣà kan náà ló ń ṣètò ẹ̀ níbi tó wà yẹn. Àwa ń béèrè wípé irú obìnrin yìí tàbí irú àwọn ẹni yìí tá rí nínú fọ́tò yìí, Ṣé wọ́n lè rí Naomi kan sọ wípé olórí wọn ni? Ṣé wọ́n lè fún ní, ṣé wọ́n lè yá mọ́ àgàgà tó jẹ́ pé kò ń ṣe ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe? Kábíyèsí nìyí nígbà ọlọ́jọ́, ní ìgbà tó ń ṣe ọdún ọlọ́jọ́ nífẹ̀ẹ́. Irú ẹni yìí ńkọ́, ẹni báyìí kì í ṣe irúnmọlẹ̀, kì í ṣe òòṣà kan, èèyàn náà ni. Èbí a ṣá mọ̀ wípé èèyàn ló wà nínú ẹ̀kú pèlè eégún. Ẹ̀hẹ́n. Irú ẹni yìí sìn, ṣó lè rí Naomi kó sọ pé, à, olórí Ifẹ̀ ni? Ẹ tún wà, à ń fi gbogbo eléyìí hàn yín kẹ́ lè mọ̀ wípé Ifẹ̀ wọ́n ní ètò ìṣẹ̀ǹbáyé tó lágbára tí wọn ò fọwọ́ rọ́ sẹ́yìn, tí ò dẹ̀ ṣe é fojú di. Nǹkan náà tí ọba Ògúnwùsì dúró fún nìyẹn. Àwọn mọ̀ wípé nǹkan tó fẹ́, àwọn èèyàn wọn náà fẹ́ jọba lé lórí. Wọ́n dẹ̀ láti ṣèfẹ́nú àwọn èèyàn wọn. Ẹ tún rí eléyìí ibi tán ti ń ṣe, tán ti ń ṣe ọdún ajé, torí oríṣiríṣi ọdún náà ń ṣe nífẹ̀ẹ́. Ṣé àwọn tó ń ṣe ọdún yìí, ṣé wọ́n lè rí Naomi gẹ́gẹ́ bí wòlíì tó pera ẹ̀ nígbàgbọ́ kan sọ wípé olórí wọn ni? Ẹ wo àwọn tán, ẹ wo kábíyèsí. Tí kábíyèsí tán bá ti fẹ́ ṣe ọdún ọlọ́jọ́, kábíyèsí máa wà ní ìgbàlẹ̀ fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 tán bá ti jáde, wọ́n á dé adé. Adé yìí ẹ̀ẹ̀kan lọ́dún ni. Ìwọ tó dẹ̀ pé rẹ̀ lónígbàgbọ́, ṣùgbọ́n wá jókòó tẹni tó dé adé yẹn, àbí báwo? Mò ń ṣe gbogbo àlàyé yìí kẹ́ ẹ lè mọ àwọn nǹkan tó rọ̀ mọ́ orí ìtẹ́ yẹn, pé kì í ṣe nǹkan tí èèyàn kan lè dé kó ní pé, à, pẹ́pẹ́ sí o, èmi ò ní lè ṣe gbogbo eléyìí nígbà tó mọ nǹkan tó fẹ́ lọ dojúkọ kó tó fẹ́ wọn. Òun náà ni mo fi ń wò lénìí wípé, tí mo fi ń béèrè pé, ǹjẹ́ ó ṣe é ṣe kí àwọn méjì yìí kán wà pọ̀, tí Naomi dẹ̀ tó ń ṣe ọ̀tún, tó ń ṣe òsì? Ẹ wò wọ́n ní ìgbà ọdún ọlọ́jọ́ tó ń ṣe. Nígbà tí mo rí fọ́tò yìí, mi ò mọ èròǹgbà ọkàn yín lórí ẹ̀ o, ṣùgbọ́n mo rí pé inú Naomi ò dùn níbi tó wà yẹn, ṣùgbọ́n ó ní láti wà ńbẹ̀ náà ni, torí nǹkan tí kábíyèsí dúró fún nìyẹn. Àwọn náà nìyẹn ní ibi tán ti ń ṣe orò ọdún ọlọ́jọ́. Kí la fi ń sọ gbogbo eléyìí ni pé nǹkan tí kábíyèsí dúró fún nìyí, gbogbo ayé ló dẹ̀ mọ̀. Tá a bá wá wo àwọn nǹkan tó rọ̀ mọ́ oyè yìí, ǹjẹ́ Naomi wá lè, ṣé ó wá lè ṣe méjèèjì pọ̀? Bíbélì ṣáà sọ wípé ẹ à lè sin Ọlọ́run pẹ̀lú mámúnì. Mo sọ náà ní orí ètò lọ́jọ́ díẹ̀ sẹ́yìn wípé eléyìí tí à ń sá sọ́tún, à ń sá sósì yìí, kí Naomi pọkàn ẹ̀ pọ̀ sí ọ̀nà kan, nítorí pé tá a bá fẹ́ sọ ojú abẹ níkòó, kò lè bá Ashley díje o. Kò lè bá díje, nítorí wípé Ashley fún rẹ̀, ó ní ìfẹ́ sí ìṣẹ̀ṣe, ó dẹ̀ fẹ́ ṣe é. Ìwọ nìyí tó ní wòlíì ni ẹ́, Báwo lo ṣe fẹ́ ṣe méjèèjì pọ̀? Òun ni mo ní màá sọ lórí ètò lénìí nítorí wípé ìránṣẹ́ kan kò lè sin baba méjì. Ìránṣẹ́ kan kò lè sin Ọlọ́run méjì. Mo fi àwọn fọ́tò ìṣẹ̀ṣe díẹ̀díẹ̀, nǹkan tó ń ṣe nígbà àwọn ọdún wọ̀nyẹn hàn yín, kẹ́ lè rí wípé àwọn èèyàn wọ̀nyí wọ́n á fẹ́ faramọ́ ẹni tó ń sọ èdè wọn. Tí mo bá ní ẹni tó ń sọ èdè wọn, kì í ṣe Yorùbá mò ń sọ. Ẹni tó mọ àṣà wọn, ẹni tó mọ nǹkan tí ìtẹ́ Ọọ̀ni tó dá lé lórí. Ọọ̀ni ò ń ṣe ọba yẹpẹrẹ nílẹ̀ Yorùbá. Ifẹ̀ á fẹ́, mo fẹ́, tó bá lọ́mọ Ifẹ̀ tó ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ là mí lọ́yẹ̀ lórí ẹ̀ síwájú sí i. Ifẹ̀ wọ́n á fẹ́ ẹni tó faramọ́ ẹ̀sìn wọn, nítorí pé àwọn fúnra wọn, wọn ò fi ẹ̀sìn wọn ṣeré. Èèyàn kan wá ń sọ, wọ́n ní pé à, bóyá àwọn èèyàn tí ẹ̀ ń sọ́nà lórí ẹ̀rọ ayélujára náà pé ó ṣáà ti bí àrólé fún kábíyèsí. Báyìí ni, báyìí ni pé bóyá nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Mo wá ní, Yorùbá bọ̀, wọ́n ní tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn ni. Naomi kì í ṣàrólé Oòduà ló bí o. Tadéníkàwò kì í ṣe ọba lọ́la. Àrólé ọba Ògúnwùsì, Ẹniìtàn Ògúnwùsì ló bí. Àkọ́bí wọn lọ́kùnrin nìyẹn. Bẹ́ẹ̀ ni, àrólé wọn ni. Gbogbo ìdílé náà ló ní àrólé, ṣùgbọ́n kì í ṣe ọba lọ́la ló bí. Ìdí náà ni wípé tó bá mọ ìtàn Ifẹ̀, ìdílé mẹ́rin ló ń jọba nífẹ̀ẹ́. Tí Kristi bá fa bíbọ̀ wọn sẹ́yìn, tí ọba Ògúnwùsì Ẹniìtàn tán lo ọjọ́ tó à ń gbàdúrà fún, kán lo orí ìtẹ́ bàbá wọn pẹ́ títí tí kánrin kése. Tán bá wá, tá bá wá ṣáà sọ pé wọ́n lo 50 ọdún sí àbí 60 ọdún, wọ́n á ti máa súnmọ́ ọmọ ọdún 100 gbà yẹn. Ìyẹn náà tó. Kábíyèsí, tẹ wá lo 50 bí 60 ọdún sí, tẹ wá lọ jẹ́ ìpè àwọn, tẹ wá lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá yín, kì í ṣe ọmọ yín ló máa jọba. Àwọn afọbajẹ Ifẹ̀ wọ́n á tún lọ sí ìdílé tó kàn, wọ́n á lọ mú Ọọ̀ni ńbẹ̀. Kì í ṣáà ṣe bàbá tiyín ló kúrò kẹ́ tó jọba. Ẹ̀hẹ́n. Òun náà ni mo fi ń ṣàlàyé báyìí pé tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. So má jẹ́ kí inú ẹ dùn kó bíbọ̀, but kì í ṣe àrólé Oòduà ló bí o. Àrólé kábíyèsí Ẹniìtàn Ògúnwùsì ló bí. Èyí tó tún dàbí rẹ̀, mo sọ náà ní fídíò mi lọ́jọ́sí, lọ́jọ́ mélòó sẹ́yìn. Tó bá fẹ́ jókòó gẹ́gẹ́ bí olórí Ifẹ̀, then o ní láti jókòó. Èyí tó sọ pé o fẹ́ máa ṣe olórí gbogbo ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá fẹ́ fi rẹ̀ wé Princess Diana ti London, bá ṣe ń ṣe níbí, èèwọ̀ ibòmíì ni. Òun ṣe olórí gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá pa ọkàn ẹ pọ̀, tó sọ pé ọba Ògúnwùsì ló ṣe fẹ́ fẹ́, olórí Ifẹ̀ ni ẹ́. Wà wá, tó bá wá fẹ́ ṣe yẹn ńkọ́, wà wá máa sọ èdè wọn. Wà máa sọ èdè àwọn ará Ifẹ̀. Èdè ìṣẹ̀ṣe. Mo ti sọ ní fídíò ọjọ́ mélòó sẹ́yìn. O ò lè kọ́ ṣọ́ọ̀ṣì sí ẹ̀gbẹ́ ilé òrìṣà.
Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. Bíbélì gan sọ wípé ká fi ti Késárì fún Késárì. Èyí tó dẹ̀ jẹ́ tọlọ́run ká fi fún Ọlọ́run. Òun darúpọ̀ mọ́ ṣàpá. Tó bá wá dẹ̀ jẹ́ wípé ìpè tó ní Ọlọ́run pè ẹ́ láti ìbẹ̀rẹ̀, tó bá jẹ́ ẹ náà ló fẹ́ dìmú, Bíbélì sọ pé eléyìí tó dìmú yìí, kó dì í mú ṣinṣin. Mo ti sọ́nà tẹ́lẹ̀, wà wá pọkàn ẹ pọ̀ sọ́nà kan. So tó bá fẹ́ jẹ olórí, wàá sọ èdè Ifẹ̀ o, wàá ṣe ìṣẹ̀ṣe, wàá ṣe bọ́n ṣe ń ṣe ń fẹ̀. Èmi lè sọ wípé mo fẹ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ finú konú lórí ọ̀rọ̀ yìí o. Èmi mọ̀ wípé ẹni tó bá ṣe ìṣẹ̀ṣe, tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀, tó dẹ̀ jẹ́ ayaba, ọkàn ọba á fà sẹ́ni náà ju ẹni tó lóun ò lè ṣe nǹkan tó ń ṣe. Èròǹgbà tèmi nìyẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ tiyín. Nítorí náà, Ọba Ògúnwùsì, ọkọ ìlú ni wọ́n o. Tó bá fẹ́ rò pé, à, ọkọ mi lélẹ̀, irọ́ o. Ọkọ ìlú ni wọ́n. Wọ́n dẹ̀ máa ṣèfẹ́ inú ìlú kán tó ro ti ìyàwó kankan. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ inú ìlú ló ṣáájú. Gẹ́gẹ́ bí mo tiẹ̀ ṣe ń wo ọ̀rọ̀ yìí báyìí, ó dà pé ọ̀rọ̀ yẹn gan á ti fẹ́ kúrò lọ́wọ́ bàbá. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn á ti fẹ́ kúrò lọ́wọ́ wọn. Á ti fẹ́ kúrò lọ́wọ́ wọn. Ìlú ló ṣáájú, so ọkọ ìlú ni wọ́n. So kì í ṣe ẹni tó lè sọ pé, èmi alárédè mi àtọkọ mi nìkan. Rárá, ọkọ ìlú ni wọ́n. Ìyẹn náà mo ní kí n sọ lórí ètò lénìí. Kí lèròǹgbà yín o, ẹ̀yin èèyàn? Ṣé ọkàn ọba ò ní máa fà sí ẹni tó ní ìfẹ́ sí ìṣẹ̀ṣe, tó lè sọ èdè àwọn ìlú? Tí n bá ní sọ èdè àwọn ìlú, kì í ṣe Ifẹ̀, kì í ṣe èdè Ifẹ̀ o. Tó lè ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀, tó fara mọ́ ẹ̀sìn wọn. Gbogbo wa la ṣáà ti mọ̀ báyìí wípé ẹ̀sìn méjì ló ń pàdé yìí. Kò dẹ̀ sí bí méjèèjì ṣe lè wà nínú lábẹ́ òrùlé kan náà. Lóòótọ́ ni, kò sí. Kí lèròǹgbà yín? Ṣé gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀. Kábíyèsí, a dẹ̀ fẹ́ bẹ̀ yín lórí ètò yìí wípé tí Naomi bá, tó bá dẹ̀, tó bá dábàá pé, à, òun ò fẹ́ yín mọ́ o, òun fẹ́ padà sí ìpè tó lọ́lọ́run pè òun, ẹ jọ̀ọ́, ẹ ṣe bí àgbà, ẹ yọ́nú sí i, ẹ tú sílẹ̀ láti inú ọkàn yín. Nǹkan tí mò ń sọ yé yín o. Ẹ tú sílẹ̀ láti inú ọkàn yín. Tó bá dẹ̀ ní àwọn ètò tó yẹ kí ẹ ṣe kó lè máa lọ, ẹ ṣe. Èyí náà la ní ká sọ lénìí. Ẹ ṣé gan-an ni. Ojú tẹ fi ń wò mí ò mà ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Kì í dùn kó pọ̀. Ṣókí lọbẹ̀ oge. Orúkọ tèmi ni Ìtùnú. Ó dàárọ̀. Ìkankan là á jì.